Gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó tún jẹ́ ọ̀tún Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn lásìkò yìí ní Ọba Adéwọ̀lú Ràṣídì Ládọjà, ó mà ti tú àṣírí ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, pé òun gan-an ni ló yọ òun nípò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ 12 oṣù kìíní ọdún 2006, tó sì ní kì í ṣe bàbá àṣàlẹ̀ olóṣèlú ìpínlẹ̀ Ọ̀yọ́ ní tó fi ìlú Ìbàdàn ṣe ibùgbé, ìyún olóyè olóògbé Lámìdí Àríyìbí Adédìbú, àti igbákejì òun tó gba ipò gómìnà lọ́wọ́ òun gbà náà, ìyẹn olóògbé Christopher Adébáyọ̀ Aláò Àkàlà. Fún àwọn ọmọ àsìkò yìí àtàwọn tó sì kéré ńgbà náà, ọjọ́ 12 oṣù kìíní ọdún 2006 ní làwọn aṣòfin ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ iná yọ Ládọjà kúrò nípò gómìnà, tó sì búra fún igbákejì ẹ̀, olóògbé Christopher Adébáyọ̀ Aláò Àkàlà, gẹ́gẹ́ bí gómìnà tuntun. Ṣá o, ọ̀rọ̀ ìjà tó ló ṣẹlẹ̀ láàrin Adédìbú tó jẹ́ bàbá ìsàlẹ̀ Ládọjà àti àwọn méjèèjì náà ló di ìjà yìí nígbà tí wọ́n ní Adédìbú ń béèrè fún owó tó jẹ́ owó ètò ẹ̀ṣọ́ ààbò, ìyún ètò ààbò tó máa ń fún gbogbo gómìnà, ìyún security vote, tí wọ́n sì ní Ládọjà yarí pé òun kò lè fún lówó tán fi ní kàn pèsè ètò ààbò. Eléyìí ni ìròyìn máa jáde pé ó jẹ́ kí Adédìbú ní káwọn aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ kan yọ Ládọjà. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe lórí ayẹyẹ 80 ọdún ẹ̀, 80 years, lọ́sẹ̀ tó kọjá, Ọba Rashidi Ládọjà ní kì í ṣe olóògbé Adédìbú àti Akálà ló yọ òun nípò. Ó ní ẹni tó fẹ́ bayé òun jẹ́ nígbà náà, ó ní olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tó jẹ́ ààrẹ Nàìjíríà, ó lóun ló yọ òun nípò. Onígbà tí òun gbọ́ pé Ọbásanjọ́ tó ti ń ṣàtìlẹ́yìn fún Adédìbú tóun àti ẹ̀jọ́ ń jà, tí wàhálà òun àti Adédìbú tó ń lágbára, ìlú ń lọ bá Ọbásanjọ́ ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ó ní nígbà náà òun mú àwọn gómìnà ẹgbẹ́ òun bíi méjì kan lẹ́yìn, ìyún gómìnà Ọlágúnsóyè Òyìnlọ́lá ti ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà Gbẹ́ngà Daniel ti ìpínlẹ̀ Ògùn àti gómìnà Olúṣẹ́gun Àgàgù ti ìpínlẹ̀ Oǹdó. Kódà ó láwọn fẹ́ mú gómìnà tẹ́lẹ̀ ní gómìnà ìpínlẹ̀ Èkìtì nígbà náà, olóyè Peter Ayọ̀délé Fáyọ̀ṣe dání, ṣùgbọ́n láwọn mọ̀ pọ́nmọ́ Ọbásanjọ́ ni. Oníbàwọn mẹ́tẹ̀ẹ̀ta ṣe dé ilé Ọbásanjọ́, níṣẹ́ làwọn kúnlẹ̀ táwọn ń bẹ̀ wípé kó ṣàánú àwọn, kó má ṣe jẹ́ kí Adédìbú yọ òun nípò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Oníṣẹ́ lọ́básanjọ́ dáhùn wípé kóun lọ kọ̀wé fipò sílẹ̀. Ládọjà ní níṣẹ́ lòun yarí pé òun ò lè kọ̀wé fipò sílẹ̀ o. Ọlọ́bàṣánjọ́ wa ní bí ò bá rí bẹ́ẹ̀, tóun bá kọ̀wé fipò sílẹ̀, àwọn aṣòfin yóò yọ òun. Ládọjà ní ìkóríta náà lòun ti sọ ọ́ yanya pé àwọn aṣòfin ò lè yọ òun nítorí pé wọ́n wà lẹ́yìn òun, àti pé ìdá méjì nínú mẹ́ta ilé ìgbìmọ̀ aṣòfin tó yẹ kí wọ́n lẹ́tọ̀ọ́ láti yọ gómìnà, ẹ̀yìn òun náà wà. Ìgbà náà ló lọ́bàṣánjọ́ ní ṣèbí ibi tó bá ti ń lo òfin ènìyàn yóò ti ṣiṣẹ́, oníkàn máa wò bóyá òfin náà yóò ṣiṣẹ́, tó sì pò ṣe tó bínú lọ. Ọba Ládọjà ní ọ̀rọ̀ yìí ni ó jẹ́ kí Gbẹ́ngà Daniel àti Òyìnlọ́lá kan máa sáré tẹ̀lé Ọbásanjọ́ láti bẹ̀, tó sì níbi táwọn ti ń ronú ni. Ọ̀kan lára àwọn onídàájọ́ ilé-ẹjọ́ àgbáyé tó tún jẹ́ mínísítà fẹ́tò ìdájọ́ lórílẹ̀‐èdè tẹ́lẹ̀, yún ọmọọba Bọ́lá Ajíbọ́lá ló máa wọlé, tó sì ní ọkùnrin náà ló ké òun láyà pé kóun má ṣe bẹ Ọbásanjọ́ mọ́, kóun gbéná wojú ẹ̀, káwọn jọ jà fìtàfìtà. Kódà ó jẹ́ kó di mọ̀ pé lẹ́yìn tí wọ́n padà yọ òun lóyè lọ́jọ́ 12 oṣù kìíní ọdún 2006 ìní àwọn bẹ̀rẹ̀ sí ní lọ ilé ẹjọ́, tó sì ní amòfin Bọ́lá Ajíbọ́lá ó ṣe gudugudu méje òun yàyà mẹ́fà kó tó di pé òun gba ẹ̀tọ́ òun padà lọ́wọ́ Olúṣẹ́gun Ọbásanjọ́. Fún ìdí èyí, Ọba Ládọjà lòun fẹ́ kí gbogbo ayé mọ̀ pé Adédìbú àti Akálà kọ́ ló rọ̀ òun lóyè tán yọ òun kúrò nípò gómìnà tó padà dóun padà sí lọ́jọ́ nínú oṣù kejìlá ọdún 2007, tó sì ní ẹ̀bọra òwú ìyún olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ fúnra ẹ̀ ni. Ẹ sì rántí pé nínú ìfọ̀rọ̀wérọ̀ tí Ọba Ládọjà ṣe lọ́dún 5 sẹ́yìn lásìkò tó ń ṣayẹyẹ ọdún 85 lókè pẹ̀lú títú àṣírí pé ẹ̀ṣẹ̀ tóun ṣe Ọbásanjọ́ tó fi ń lérí pé òun yóò rí pòun sóun dẹdun arinlẹ̀ láyé nídìí òṣèlú, òun ni bóun ṣe lọ gbéná wojú ẹ̀ lórí sáà kẹta tó fẹ́ ṣe gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Látìgbà tí Ọba Rashidi Ládọjà tó ti tú àṣírí lọ́sẹ̀ tó kọjá, olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ kò tí ì fèsì lórí ẹ̀ dásìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí.